Lówùwà. Ọlámilékan ló ṣọjọ́ bí bàbá Mẹ́lísà. Sódìpọ̀ ṣani sọ́ọ̀ni. Àpèjẹ̀ǹjẹ̀lẹ̀ ìkí àmì.
Ah, Jésù, ibo ló wà?
Kí ló ṣe é?
Ẹ́!
Lórúkọ.
Jésù, òde wo lókè, òde wo lókè.
Kí ló ṣe é o?
Bọ́dà Bíọ́nà.
Mò ń jáyè.
Kí ló dé tẹ ṣe ń jorin inú ìwé?
Jésù!
Mo ṣe ń jẹ tó léèyàn pàtàkì ni.
Ta ni?
Ah, ó ṣe lẹ́kàn ọmọ sórí pàlọ́ sọjọ́ bí lẹ́nu. Mo wá ti ń wá bí mo ṣe fẹ́ sọ fún ẹ títí títí tí mi mọ̀. Mo wá pé kí n bá dágọ̀ ọgbọ́n yìí, á tètè yẹ, wá á tètè understand, à lè lọ bá wọn ṣàjọyọ̀.
Ah, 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 Lẹ́ríkẹ́!
Lẹ́ríkẹ́ ni.
Kí ni àwòṣọ mo wà nù wáyà?
Ẹ n tó kàn ṣẹlẹ̀ ni pé sórí ibi tẹ́mi bá ń lọ lèmi máa ń focus, ibẹ̀ ni máa ń focus báyìí, ibẹ̀ ni máa ń focus báyìí. Ó yá, já lọ sọ́dọ̀ Lẹ́ríkè.